Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó dojoojúmọ́ fún wèrè akọ̀pẹ́ tí ò mọ tó ń ṣe. Ọ̀rọ̀ Lizzy Anjorin mà ti wá di wàhálà. Ó lóun ò tiẹ̀ fẹ́ lọlé ẹjọ́ pẹ̀lú anybody. Olúworo ṣẹ́ṣẹ́ àjàworo dùgbẹ̀dùgbẹ̀ ló fi ń bá àwọn èèyàn jà. Ó lóun máa máa báyé àwọn èèyàn jẹ́ ni, òun náà dẹ̀ bímọ. Ó lóun máa máa báyé èèyàn jẹ́, òun máa máa pa wọ́n lẹ́kún. Òun náà dẹ̀ lóun ò ní sunkún. Ìgbà wo ni má kú ò ní kú Lizzy Anjorin? Gbogbo àwọn tó ń pọ́n ilé tó ń pè ẹ́ ní olè Ìdúmọ̀tà yẹn, wọ́n ń pọ́n ilé ní Lizzy Anjorin lórúkọ ẹ, Anjorin lórúkọ bàbá ńlá ẹ. Ṣe tó bá lè máa ṣe. Tá a gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ kìíní àná tó fẹ́ fọlọ́pàá mú, tó fẹ́ gbé lọ pàǹtí, ṣé o mọ̀ pé ó bú mi? Mi ò ta sí ẹ, ṣùgbọ́n mi ò ta sí ẹ náà. Mo kàn ń béèrè pé ta ló yà ẹ́ ní wèrè? Tẹ́ kí ni topic wèrè ẹ? Tó o bá ti dológo àná táyé ògbó ẹ mọ́, tí ìgbésí ayé ẹ ti bàjẹ́, wá nǹkan míì ṣe nà. Ewó ní wèrè? Ṣé dandan kó ya wèrè lórí ìkànnì ní Lizzy Anjorin? Gbogbo àwọn tó ń pè ẹ́ ní wèrè ọjà àbí aláyébàjẹ́ yẹn, ọmọ wọn package ẹ ní Lizzy Anjorin lórúkọ ìyálàyà ẹ. In short kan tí pm bá lè bá wá píṣọ ẹ, kí n lo píṣọ ẹ kó lè ya wèrè tó fẹ́ yà. Ọlọ́pàá ló máa fi ń halẹ̀ mọ́ èèyàn, àbórí ẹ ti burú. Ọ̀rẹ́ wa tó dè mọ́lẹ̀ bí ẹran so àní kò tú yẹn lẹ̀ káyé ẹ tó bàjẹ́ sí ẹ lọ́wọ́. Júmi baby peperempe honey honey. Àjúmi baby pretty sister, pretty sister. Ó dẹ̀ lọ mú woro ṣẹ́ṣẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ya wèrè. Ah, mo ní Ọlọ́run ọba ìkúnlẹ̀ abiyamọ, wèrè dùn, ó dùn wò lọ́jà, kò ṣeé bí lọ́mọ. Lizzy Anjorin padà ya wèrè wọjà. Ta ló ya Lizzy Anjorin ní wèrè? Ta ló yà á ní wèrè ní ìṣẹ́jú kan? Ẹ̀yin ìyá mi, mọ́mí Damsel, ẹgbọ́n, ta ló ya Lizzy Anjorin ní wèrè? Ẹ̀ka lẹ́wọ̀n àwọn.
Ọ̀túnba, ṣe ẹ fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ justice for Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan ni?
Mo ti rẹ́rìn dákú bí báyìí.
Torí ẹ̀ẹ̀kan péré tí a bá wá fún Lizzy, ó máa ṣe show 10 fún wa. Ṣáà ti ready, èmi ò sá fún, omi ò fọ́ fún Lizzy.
Bàbá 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 Lizzy, ẹbí Lizzy ilẹ̀.
Tó ṣe
Èmi ò fọ́ fún Lizzy o, èmi ò fọ́ fún o. Ó ti jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé èmi ò lè bú èmi kí n má bù padà o.
Mọ́mí Damsel,
Tó tí a bá gbẹ́nu lọ́rọ̀ ẹ̀, tí Lizzy bá tó bá wá fún wa, ẹ wò ó, máa wá fún pọ̀ ní bàbá ńlá
ṣẹ́rí Lizzy Anjorin, ẹ má ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé lórí ìkànnì tiwa yìí, aṣàjẹmàṣẹ́ ni wá.
Èmi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀.
Lizzy ti ya wèrè olórí burúkú ni.
Lizzy ò lè lọ ẹbí Lizzy ilẹ̀, àwọn tó ju Lizzy lọ, wọ́n padà ya wèrè ni. Òun náà ti ya wèrè. Mo kàn béèrè pé kí ni topic wèrè tó yà? Ṣé mo pé irú Kàrímọ́sì
Topic wèrè tó yà ni pé kò fẹ́ kéèyàn kọ́kọ́ kò fẹ́ Kò fẹ́ kéèyàn kọ́kọ́ jòun lọ.
wèrè, àtàrà ẹbí ẹ̀ ló ti ya wèrè. Kí ni topic wèrè?
Actually, nígbà tí
Topic wèrè ẹ̀ ni pé lórí burúkú ẹ̀ ò fẹ́ k'anybody jù òun lọ. Olóṣì lọmọ náà.
Ṣe rí nǹkan tí àwọn nǹkan tí Lizzy ti ṣe, àwọn náà ní nǹkan tó tún ń dà lé lórí. Ẹ wo àtìgbà tí Lizzy ti jáde wá sórí TikTok, sórí Facebook, òun ló ti máa ń ṣépè láàrin òru báyìí.
Mọ́mì.
Lizzy, mo ti ríbi tí Lizzy ti kó, ó dẹ̀ kó pictures àwọn ọmọ ọkọ ẹ̀, àwọn ọmọ ọkọ ẹ̀ ní o, àwọn ọmọ Làtí tó fẹ́ sílé yẹn, bóyá ọmọ ìyàwó ẹ̀dẹ̀ ní ká pe Làtí nítorí òun ló sanwó orí Làtí. Lizzy dẹ̀ kó pictures àwọn ọmọ yẹn, ó dẹ̀ ń gbé àwọn ọmọ yẹn, ó ń gbé wọn ré ní live show báyìí. Kò sára tí Lizzy ò tí ì dánwò lórí Facebook yẹn. Nítorí ẹ̀ mo ṣe sọ pé ọmọ iṣẹ́ ẹ̀ ní Kàrímọ́, ọwọ́ ẹ̀ ní Kàrímọ́ ti ń kọ́ṣẹ́. Èèyàn bí ìgbín náà ló máa ń hègbín. Ayé Lizzy ti bàjẹ́, mélòó la fẹ́ sọ? Lizzy tó jẹ́ pé àmọye àwọn èèyàn Ọlọ́run, àwọn àáfàá ńlá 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 ńlá, wọ́n pe Lizzy báyìí, wọ́n bá sọ̀rọ̀. Tó bá ti bá sọ̀rọ̀ báyìí, ó máa fi èpè sọ wọ́n ni. Níbi táyé Lizzy bàjẹ́ dé, Lizzy ò ní tìjú fún ẹnikẹ́ni. Nǹkan tẹ́mi bílì kò ń ṣe ni pé èpè ló ń ja Lizzy unknowingly to her, just like bẹ́pẹ̀ ṣe ń ja Kàrímọ́, òun lè pé ṣe ń ja Lizzy. Ṣé ẹ rí èèyàn máa ẹ máa rò pé bóyá nǹkan tó ń ṣe wọ́n fínúfíndọ̀ ń ṣe ni. Rárá, èpè ló ń jà wọ́n. Nígbà tí Kàrímọ́ mú shrimp, mi ò rí rí tó mú shrimp tó kún wíní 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 wíní, ó wá sọ shrimp, ó wá sọ di ègbò, ó wá sọ shrimp di ègbò ní live show. So ẹ ti máa mọ̀ pé gbogbo irú àwọn èèyàn yẹn, èpè ló ń jà wọ́n. Orí wọn ò pé mọ́, orí Lizzy ò pé mọ́.
Tó bá dẹ̀ gbọ́, tó bá dá mi lóhùn, èmi máa wá fún Lizzy, mi ní dákẹ́ fún ẹ. Tó rọ́ máa lè ní ẹ́. Àwa náà ti mọ irú yín, àmọ̀ pé ẹ̀ lè po lójú ìwọ náà ti sọ. Òwò Lizzy, àwọn tí ìwọ rèé, ó ti di ẹni ilẹ̀ pátápátá. Lizzy Anjorin, ó ti di ẹni ilẹ̀. Àwọn ọmọ ológo táwa wá ń rí, àwọn Fúnkẹ́ Akíndélé, àwọn Ìyábọ̀ Òjó, àwọn Tóyìn Àyìnmápò Abraham, àwọn èèyàn gidi tí wọ́n ti wà up there, torí pé wọ́n ti yọ, wọ́n ti fi ẹ́ sílẹ̀ lọ, tí wọ́n ti gòkè. Àwọn yẹn ni wọ́n wá fẹ́ máa fi ẹnu àwọn tó bá ti, àwọn anybody tó bá ti súnmọ́ Fọlá yẹn báyìí, ẹni yẹn ti di ọ̀tá Lizzy. Irú ayé wo là ń gbé yìí gan-an? Tá bá tiẹ̀ ń sọ pé ojúlà ojúlà ojúlà, ó yẹ ká tiẹ̀ máa pera wa wálé lẹ́ǹkọ̀ọ̀kan. To start with, ọ̀rọ̀ òun àti Fọlá yẹn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ìwọ ló gbọ́kọ lọ́wọ́ èèyàn, ìwọ náà ló tún fi kú lé ẹni yẹn káàkiri. Ẹni yẹn ò wá gbọ́dọ̀ sùn, kò gbọ́dọ̀ wo ibikíbi tẹ́ni yẹn bá ti wá ti rìn sí báyìí. Àwọn tẹ́ni yẹn bá ti bọ̀ lọ́wọ́, wọn ti dọ̀tá ẹ̀ Lizzy. Àwọn tẹ́ni yẹn bá ti kí, wọn ti dọ̀tá Lizzy. Kí ló gbé mi? Kí ló ń ṣe ẹ́, Lizzy Anjorin? Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe nìkan rí? Ẹni tó fẹ́, o ò bímọ fẹ́ ẹni tó fẹ́, ọmọ táwọn tó wá tó bí fún kó tó wá fẹ́ ẹ, kó tó padà lọ sanwó orí ẹ̀, o tún sọ pé àwọn ọmọ yẹn ò tún ní gbáyé. Lizzy is so wicked, mi ìrírú ẹ̀ rí. She's so wicked. Ẹ wo gbogbo nǹkan tó wọn àtọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń jà lọ́wọ́lọ́wọ́ yẹn, gbogbo nǹkan tẹ́ni yẹn ń tú nípa ẹ̀, Anamáyọ̀wá yẹn, ẹ wo gbogbo nǹkan tẹ́ni yẹn ń tú nípa Lizzy. Lizzy, láti inú oyún ni Lizzy ti jẹ́, òun ló ti jẹ́ èèyàn burúkú. Inú Lizzy burú, inú Lizzy ò dáa. Ṣé wá rí gbogbo àwọn èpò tó wá ń gbé àwọn ọmọ ọlọ́mọ iṣẹ́, gbogbo àwọn ọmọ kéékèèké tí Lizzy tí wọ́n á ń gbé ṣépè yẹn, orí àwọn ọmọ yẹn ti padà ń jà. Tìtòrẹ̀ ló jẹ́ kó jẹ́ pé òun nìkan lókù tó ń dájà rẹ̀ jà, kò rẹ́ni gbèjà ẹ̀. Òun náà ni Ọlọ́run fi ṣẹ̀sìn. Bọ́lọ́run ṣe máa ń dojú tirú wọn nìyẹn. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Lizzy Anjorin, ó sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run, kò sẹ́ni tó lè bá ẹ wí. Ó lọ mú ọkọ èèyàn, ó fẹ́ kátẹ̀ sọ pé jígò lónìí náà nìyẹn. Ọlọ́run náà ló mú yẹn náà. Ọjọ́ tí wọ́n bá ti ń ṣe ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun ní ọ̀rọ̀ títì yẹn ń tiẹ̀ tó lọ fẹ́, tó lọ sanwó orí ẹ̀ yẹn. Ọjọ́ tóun náà ti ń lu àwọn obìnrin ní jìbìtì. Ọ̀túnba, ó tiẹ̀ dá tẹ̀sán program tẹ̀sán pé ẹ máa gbé kalẹ̀ yẹn. We really need to start talking about ọ̀rọ̀ marriage, sọ̀rọ̀ àwọn ọkùnrin àtobìnrin. We need to start talking about it. Ìyẹn náà tó ti ṣe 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 ṣe, àìmọye obìnrin bíi mẹ́rin àbí nǹkan oná nílà tí yẹn náà ti fẹ́ o. Kí ló tiẹ̀ dínà tó jẹ́ pé gbogbo àwọn tó bá ń jẹ́ láti ìgbésí ayé wọn ó máa ń ṣá málámálá ná? Gbogbo àwọn tó bá ti ń jẹ́ láti, ẹ sá fún wọn o. Because
Àdáńtà nítorí Ọlọ́run.
Láti kan ló tún yọjú. A ṣì ń sọ̀rọ̀ láti ti Justice for Mohbad lọ́wọ́, àti ìmọ̀ bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀. Láti abẹnú gbígbẹ oní kánsà létè, a sì ń wá bá ṣe máa yanjú ọ̀rọ̀ láti.
Ẹnu ṣó.
Tá a máa wá àwọn èèyàn tó máa bá wa wẹ̀ fún Láti. Bọ̀dá Láti, bọ̀dá Láti, gbogbo àwọn ṣangálága tó ń kó kiri, wọn lè wẹ̀ fún ẹ. Ó dọ̀tí, you are so dirty, Láti. Stray bullet ńlá ti bẹ́ẹ̀ torí ẹ̀ ń tẹ́jọ́ ń dórúkọ kan náà là ń sọ̀rọ̀ ẹ̀. Kò sí lè ìgbésí ayé yín òun yàn, ìgbésí ayé yín òun yàn. Gbogbo ẹ̀yin Láti, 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 Láti orí ẹja, Ọlọ́run ló mú ẹ nàá. Láti ọkọ Lizzy ni mò ń sọ ń sìn. Ọlọ́run ló mú ẹ torí pé wọ́n ní pé bó ṣe ń ṣe nígboro Èkó nìyẹn, ó ti pẹ́ tó ti ń ṣe é. Ẹni máa wá kú, ó wá pàdé ẹni máa pa òun lọ̀rọ̀ wa àti Lizzy. Ìwọ rèé, wọ́n ti sọ ẹ́ mọ́lẹ̀, o ò lè lọ. Tó bá tẹ̀ ń plan kó fẹ́ lọ gàn, àṣírí yẹn ó tún máa ń padà tún sí Lizzy lọ́wọ́ náà ni. Èyí Lizzy dẹ̀kẹ̀rẹ́, Lizzy ti wo rẹ̀ títí tí pé kí lóun tó ní báyìí. Òun ti jalè owó, ó ti lu jìbìtì owó, ó ti kó, ó ti ṣe oríṣiríṣi nǹkan láti fi kó ọrọ̀ jọ. Kí ló tún á tún kù ọkọ? Ó dẹ̀ wá nawọ́ gan wọ Láti. At the end of the day, wọ́n lọ sanwó orí ẹ̀, ó kó wá bá ẹni tó fẹ́ ẹ sínú ilé, ó kó wá bá, ó wá lajú ẹ̀ kalẹ̀. Tó bá tiẹ̀ wá ń dìyàn náà, ṣé wọ́n máa ń di ọpọlọ yín mọ́ nǹkan tí wọ́n ń dì ní? Wọ́n wá kó àwọn ọmọ ẹ, ẹ̀yin ẹbí jòsí, gbogbo ẹ̀yin ọkùnrin rándanrandan, rádaràda, rédèrèdè, kó ló ń bá wa kó yín kúrò lẹ̀. Ó máa Wà wọ́n á Lizzy á máa gbá àwọn ọmọ ẹ̀ ṣépè, àwọn ọmọ tó o fi okó òdì ẹ̀ bí, o ò rí nǹkan kan ṣe sí i. Gbogbo ẹ̀dá tí ò bá ti ná ní ọmọ kékeré nílé ayé yìí, ẹ̀ lè jọ́ ọ̀rẹ́ mi, ọ̀tá mi lè máa jẹ́. Èmi ò lè like yín, mo máa hate yín ni. Irú òbò wo lo òdò rí tó wá jẹ́ pé ìgbà tó wá dọ́dọ̀ Lizzy, tán bá tẹ̀ fi nǹkan bò ẹ́ lójú náà, tán fi nǹkan bo gbogbo nǹkan lára ẹ̀, ṣé ọpọlọ ẹ̀ ò tiẹ̀ kì í sílẹ̀ kọ̀ọ̀kan pé àwọn ọmọ tiẹ̀ làwọn eléyìí? Lizzy àwa máa gbé gbogbo wọn ṣépè. Èyí Lizzy ọ̀hún wá tún lòun tún ń taṣọ.
Kí ni ìkè bọ̀bọ̀ yìí ṣe fún ẹ má sọ̀rọ̀ yín.
Bọ̀bọ̀ wo nìyẹn? Lizzy máa sọ pé òun ń taṣọ mi ìmà ríru ẹ mẹ́mọ̀ ríru ẹ mẹ́mọ̀ ríru yìí rí Elédùmarè o.
Àti wọ́n fẹ́ béèrè.
Gbogbo iṣẹ́ ni mo ṣáà ń kọ́ lọ́wọ́ ọ̀gá mi. Mo tún ti èmi náà tún ti ń sọ̀jẹ̀ṣà, ṣé ẹ rí báyìí? Mẹ́rìírú yìí rí Elédùmarè o.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́ ni mo fẹ́ sọ, ìyá mi, mo ti rántí, kò ní bàjẹ́.
Kí ló ní kò ní bàjẹ́ ṣe?
Ó mà ó wọ́, kò ní bàjẹ́, Lizzy Anjorin.
Wọ́n ṣe ṣòfò kò ní bàjẹ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ
Kò sẹ́ni tí ò lè, kò sẹ́ni tí Lizzy ò lè ṣe ṣòfò. I'm not surprised now.
Bíbàjẹ́ náà ti wá fún Ó ti wá fún yàmàyàmá.
I'm not surprised. I'm not surprised. Kò séèyàn tí Lizzy ò kí ń wá fún.
Kò séèyàn o, kò sí o.
Èmi dẹ̀ ti èmi dẹ̀ ń promise ẹ̀ báyìí pé tí n bá gbọ́ tó bá wá fún wa níbí báyìí, àwa máa gbàpò títì ni.
Òun lẹ̀gbọ́n Kàrímọ́ o.
Lizzy Anjorin, àwa máa gbàpò títì ẹni tó o bá mistakenly, nítorí mo mọ̀ pé tí ọba lé ọba tí ọba ń lé irú yóò kí n sùn náà. Kàrímọ́ rè báyìí sí, Kàrímọ́ wà ń bí ẹ kí n sùn, ẹ máa ṣe ṣóṣóṣó káàkiri, lẹ máa fi ojú àtàǹpàǹkò, àbí kí ló máa ń pe ẹsẹ̀ tẹ́lẹ̀ tó tóbi yẹn nínú ìka yẹn tẹ máa fi máa tẹ́lẹ̀. Ẹ kí n sùn. Wọ́n wá gbé wọ sílé ìwọ láti o ò tiẹ̀ lè bujú wẹ̀yìn. Ṣé ẹ rí pọ̀rọ̀ wọn ti ń jọra ń sìn? Láti tọ̀dọ̀ ti Lizzy, kò tọ́jú ọmọ, kò wẹ̀yìn wa wọn mẹ́. Láti tọ̀dọ̀ Jòsí, òun náà tọ́jú ọmọ, kò wẹ̀yìn wa wọn mẹ́. Ayé yín wá rún, ayé gbogbo yín wá rún. Ìwọ Lizzy, kò séèyàn kankan tó jọ ẹ́ lójú, kò sẹ́ni tó ò lè bá sọ̀rọ̀. Aláwọn èèyàn Ọlọ́run, àwọn àfáà yẹn, wọn tó bá tẹ̀ pé alábòsí lẹ lòmíì náà, àwọn àfáà yẹn wọ́n á máa dárúkọ Lizzy, wọ́n á máa ná wọn advice ẹ̀ kíní kan, kó dákun, kó ṣe, kó má ṣe nǹkan tó ń ṣe mọ́ níbo. The next moment báyìí, Lizzy máa set ring light fún wọn ni, ló máa gbé wọn ṣépè. Ó máa gbé, kò sẹ́ni tó fi lẹ́nu láti gbé ṣépè.
Ẹ̀gbọ́n ìyá mi, ó ní kó gba oyè ẹ̀ padà, ẹ tó fún ní ìyá àdínì. Ó Ó ní kó gboyè padà.
Can you imagine? Èèyàn ò lè gbé, èèyàn ò lè gbé ata kó o wo àlùbọ́sà. Lizzy Anjorin, kò sí bó ṣe ló burú tó láyé yìí, ó ò lè burú títí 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 kó wá ga ju Ọlọ́run lọ. Abẹ́ ẹsẹ̀ Ọlọ́run náà ló ṣì wà. Mo ń rán ẹ létí yẹn kó lè mọ̀ ẹ́ pé gbogbo àwọn oògùn bàbá lábúlé tó gbójúlé yẹn, kò ń ṣe gbogbo èèyàn ni ó ń ràn o. Kò ń ṣe gbogbo èèyàn ni àwọn oògùn bàbá lábúlé ẹ̀ òun ló máa ń ràn. Kí n sọ fún ẹ kó o má rò pé bóyá o kàn máa máa wá sí online, o kàn máa máa kó àwọn èèyàn láyà jẹ. Mélòó ni gbogbo ara ẹ náà, Lizzy Anjorin? Mélòó ni gbogbo ara ẹ? Gbogbo wa ìbàjẹ́ pátápátá ayé òun ló kún ọwọ́ ẹ. Ìwọ iná náà ló lọ jalè nínú ìjọ tá a ti ń rí celebrity. Ìwọ náà ni celebrity obìnrin tó ja olè láàrin ọjà ńlá. Ojú òde tiẹ̀, ìrìn ẹsẹ̀ ò padà. Tí wọ́n bá sọ pé orí ẹ fọ́, pé orí ẹ bàjẹ́, pé ò lójú tì, àwa ń dúró díẹ̀, torí èmi ò yan, èmi ò rán yàrá ya ẹ o, èmi ò rán yàrá ya ẹ. Èmi àti ẹ, àwa ò bá ẹ jẹ, àwa ò dẹ̀ bá ẹ mú. So nǹkan tí ò fi ní ní ipa kankan lórí títa wa nìyẹn. Ọ̀rọ̀ ẹ wà lórí social media, àwa dẹ̀ máa gbẹ́nu sí i. O ò dẹ̀ lè ní ipa kankan. Gbogbo agbára òkùnkùn tó o bá rò pé o ní, àwọn tó bá ń ṣe òkùnkùn bíi tiẹ̀, àwọn lágbára ẹ máa lè ràn. O ò lè rò pé o kàn lè wá sí online, kó kàn rò pé o lè máa kó àwọn èèyàn láyà jẹ, kó o máa sọ pé o fẹ́ ṣoògùn lọ́bìnrin lọ́wọ́ ìyá Ifá. Aṣọ ẹbí lókùtà fẹ́ mú ìwọ àbáláàrú ẹ kó o máa ọ̀tún bá mi ní máa wọ̀ ọ̀dọ́ yín tí bá ti ń sọ̀rọ̀ jáde. Èwo kí ló máa gbé demonstration yẹn?